Aláròye máa wí o.
Wọ́n ní DJ Chicken fi mọ́tò pààyàn ní Ṣàgámù ni wọ́n bá lù ú lálùbami. Bí èèyàn bá rí gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára ní Adémọlá Abiodun, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí DJ Chicken, níbi tí wọ́n ti ń rọ̀jò ìyà lé e lórí, kò sí kí àánú rẹ̀ má ṣe olúwarẹ̀, nítorí ọkùnrin náà ṣẹ̀ṣẹ̀ ní ìjàm̀bá ọkọ̀ ni. Níbi tó sì ti lásídẹ̀ǹtì ọ̀hún náà ni wọ́n ti lù ú bíi kó kú mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n bí èèyàn kò bá mọ ìdí rẹ̀ tí àwọn tó ń nà án kò ṣe ṣíjú àánú wò ó lẹ́yìn tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ ti rún lẹ́gbẹ̀ẹ́ kan níwájú jégéjégé, ọ̀dájú èèyàn lásán-làsàn ní tọ̀hún yóò pe àwọn èèyàn náà. Bẹ́ẹ̀ táwọn tó ń nà án wọ̀nyí yé wọn o. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù tuntun, ìyẹn lọ́sàn-án ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 1 oṣù kọkànlá ọdún yìí ni DJ Chicken fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ kọ lu ọlọ́kadà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú èrò tí wọ́n gbé lẹ́yìn níbi tó ti ń sáré àsápajúdé ládùúgbò tí wọ́n ń pè ní GRA Road nílùú Ṣàgámù nípìnlẹ̀ Ògùn níjàmbá alágbára ọ̀hún ti wáyé. Lójú ẹsẹ̀ lọ́kàn nínú àwọn èèyàn náà ti jẹ́ Ọlọ́run nípè, tí àwọn yòókù sì fara pa gidigidi. Níbi tí ìjàmbá tá a wí yìí lágbára dé, níṣe ni apá ọ̀dọ̀ dẹ́rẹ́bà iwájú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀hún fọ́ pátápátá. Èyí gan lèèyàn yóò sì ṣe mọ bó ṣe kọ lu àwọn ọlọ́kadà náà tó gan-an. Ṣùgbọ́n kàkà kí DJ Chicken dúró ṣe aájò àwọn èèyàn tó kọ lù wọ̀nyí, níṣe ni Jagunlabi tún tẹná mọ́ mọ́tò rẹ̀ tó ń díjú wakọ̀ náà bí ẹni wípé ayé ti fẹ́ẹ́ parẹ́. Ó fẹ́ẹ́ sá lọ láì bójú wo àti ṣáájú àwọn tó ń jẹ̀rora nílẹ̀ lẹ́yìn. Àwọn èèyàn tó wà nítòsí lásìkò náà ni wọ́n gbá ya pẹ̀lú mọ́tò àti ọ̀kadà, nígbà tí ọwọ́ wọn sì padà bá ìgbájú ìgbámú pẹ̀lú ìkùukùu ni wọ́n fi ń bi í ní àlàyé ọ̀rọ̀. Àsìkò tí àwọn èèyàn ń nà án yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ìjàm̀bá ọkọ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún kì í ṣe ojú lásán. Egbòogi olóró tí ọkùnrin náà gbé lura ló ṣokùnfà aré àsápajúdé tó fi lọ́ọ́ kọ lu àwọn ọlọ́kadà tí wọ́n lọ jẹ́jẹ́ tiwọn. Èyí kọ́ ní ìgbà àkọ́kọ́ tí DJ Chicken yóò fi mọ́tò rẹ̀ kọ lu èèyàn. Ní nǹkan bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn làwọn ọlọ́pàá mú ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ rẹ̀ mọ́lẹ̀. Ọkọ rẹ̀ yìí náà ló fi mú àwọn èèyàn gùn mọ́lẹ̀ lọ́jọ́ náà tó tún sá lọ, ṣùgbọ́n tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń rìnrìn àjò náà lọ́wọ́ lọ́wọ́ àwọn èèyàn tẹ̀ tí wọ́n sì fà á lé àwọn agbófinró lọ́wọ́ nílùú Ṣàgámù yìí kan náà. Lọ́dún 2024 tó kọjá yìí náà làwọn èèyàn lù ú nígbà tó fi mọ́tò kọ lu èèyàn nílùú Ṣàgámù bákan náà, ṣùgbọ́n tó jẹ́ wípé kàkà kó ṣe aájò onítọ̀hún, níṣẹ́ ló ń gbìyànjú láti sá lọ. Lórí èyí tó wáyé lọ́jọ́ Sátidé tó kọjá yìí, Aláròye gbọ́ wípé wọ́n ti fa ọkùnrin tó gbajúmọ̀ lórí TikTok yìí lé àwọn agbófinró lọ́wọ́. Akọ̀ròyìn wa pé CSP Ọmọlọ́lá Odùtọ́lá, tí í ṣe alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, láti mọ ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ àfúrásì ọ̀daràn yìí, ṣùgbọ́n a kò tí ì rí obìnrin náà bá sọ̀rọ̀ títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.